الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، tẹ̀síwájú nínú tírà tí a ń káàbọ̀, sífàtú sawmi nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam, an thumma yutimu siyama ila al-layl. Olúwa ní inú àyà tá a kà láwọn jókòó tó lọ pé ká pé àwẹ̀ tàbá ń gbà lójúmọ́ kan, ká pé tí ó fi di alẹ́. Àfọwọ́mọ́ àkọ́yọ́ pé thumma yutimu siyama ila al-layl, tó ń gbààwẹ̀ bọ̀ látàárọ̀, ó pé àwẹ̀ rẹ̀ di alẹ́. Al-layl, alẹ́. Mal murad bil-layl fi hadhihi al-unwan? Kí ni tó gbà lérò pẹ̀lú al-layl náà kọ́lé yẹn? Wọ́n fa idha aqbala al-layl min jihati ash-sharq wa adbara an-nahar min jihati al-gharb wa gharabati ash-shamsu falyuftir. Wọ́n ní tí a bá ti rí òru tó ń bọ̀ min jihati sharq, láti ibùyọ oòrùn, wa adbara min jihati al-gharb, a wá rí pé ọ̀sán ti ń lọ, ó ti yẹ́yìn pátá, ó ti yẹ́yìn padà, ó ń dágbére fún àpò dọ̀lá o, àti ní tó ti ń lọ, tó ń gba ọ̀nà gharb, ibùwọ̀ oòrùn, tó ń gbà á lọ. Wa gharabati shams, adẹ̀rí pòrùn yẹn ti wọ̀, tó bá ti ṣàlàyé fún wa ní ìjókòó tó lọ. Falyuftir, ay falyuftir as-sa'im, ẹni tó bá ń gbà àwẹ̀ bọ̀ láti àárọ̀ kó lọ sínú. An Umar radiyallahu ta'ala anhu, ìgbà wata fẹ́ ka ìwà látọ̀dọ̀ Umar ọmọ Khattab radiyallahu ta'ala anhu, qala, ó ní qala sallallahu alayhi wa sallam, lójíṣẹ́ ńlá Muhammad sọ pé idha aqbala laylu min hahuna wa adbara an-naharu min hahuna wa gharubati shamsu faqad aftara as-sa'im. Ànábì ní tóru bá ti wá báyìí, tí ọ̀sán ti ń lọ báyìí, àti ń rí òru báyìí, ọ̀sán ti ń lọ báyìí, ó ní wa gharubati shams, tó ti dá wa lójú pé òòrùn ti wọ̀, ó ní faqad aftara as-sa'im, ẹ̀ ń bá ń gbààwẹ̀ kó lọ sí kíní o, kó lọ sínú. Ìgbà wáyìí ó ń bẹ nínú Sahih Bukhari àti Sahih Muslim, ó ń bẹ nínú Sahih Bukhari àti Sahih Muslim. So tí a bá ti rí pé òòrùn ti wọ̀, kò sí àwọn fàsìkò ṣòfò mọ́, ká lọ sínú. Wọ́n ní wa hadha amrun yatahaqqaqu ba'da ghurubi kurusi shamsi mubasharatan. Alámọ̀rí yóò hàn ní kété tí kúrùs tí wọ́n ṣàlàyé ẹ̀, wíwọlé tó rùn fẹ́ wọlé, kúrùsẹ̀ yẹn níbi hákẹ́ tó wọlé wọ̀, tó wọlé wọ̀, tó wọlé wọ̀, wíwọlé tó bá ti lè wọlé táàrí mubasharatan, tó ju wá nípa òrùn yìí ti wọlé, tá a ṣọ́ ọ̀pọ̀ ti wọlé, tí ìsìnkú wọnú kùrukùru kan, torí pé àmọ́ sẹ̀lẹ̀ báyìí pé òun ó wọ̀ lóòótọ́, ṣùgbọ́n ní kùrukùru ló wọ̀ sí, yóò kàn tó jáde sálẹ̀ ní ìbọ̀ tó dá wa lójú pé ìyí tó wọlé yìí, ó fùkù táwọn yìí, ọ̀kásán táwọn yìí, òun ti wọ̀ ni. Wọ́n ní wọ́n kana dọ́wọ́ zahiran, ó wá lè wọlé tán kí mọ́lẹ̀ rẹ̀ tó kún ta, ìtànsán òun ó sì kù, ó lè kún ta ń gbà mí, pàápàá jùlọ àwọn region tí òun bá ti máa ń hàn, bá ti máa ń yọ dáadáa. Wọ́n ní ìyẹn ò kàn wá, sórun sáà ti wọ̀, káwà lọ sínú tiwa. Wọ́n ní faqad kana min hadihi sallallahu alayhi wa alihi wa sallam idha kana sa'iman amara rajulan fa awfa ala shay. Wọ́n ní sì sí inú ọ̀nà àmà tí Ànábì sallallahu alayhi wa sallam fi kọ́ ni pé ẹnìkan bá gbààwẹ̀, idha kana sa'iman, tánàbí bá ń gbààwẹ̀, amara rajulan, yóò pàṣẹ fárákùnrin kan, fáfá ala shay, kókó lọ gùn kankan kó máa wo òòrùn lọ́ọ̀kan. Fa idha qala ghabati shams, tẹ́ni ẹ bá sọ fún àgbà Ànábì, ya Rasulallah, ghabati shams, òòrùn ti wọ̀, aftara, Ànábì yóò lọ sínú ní báyẹn.
Sallallahu alayhi wa alihi wa sallam. Ìgbà wáyé alimam al-Hakim àwọn náà kọ́ nínú Mustadrak wọn, àti Ibn Khuzaimah nínú Sahih wọn. Alimam al-Hakim sọ pé sahih ala sharti shaykhayn, ìgbà wáyé lọ ó wọlé, ó sahih lórí ṣurutu alimam Bukhari àti Muslim. Afáàní ọkọ̀ di ọfúnú ba'du nas, ọlọmọ́ra àwọn èèyàn kan tọmọ́rò yìí pé anna layla la yatahaqqaqu ba'da ghurubi shamsi fawran, wípé òru ò tí bẹ̀rẹ̀ nígbà tó òrùn bá wọ̀ ní kíákíá báyẹn, pé àti kíákíá báyẹn náà lòru máa ń bẹ̀rẹ̀ ni sí bí wàtí musiyama layl. Olúwa wa sọ pé òru ló sọ àníṣẹ́ tóòrùn bá ti wọ̀, faqad aqbala al-layl, ìbẹ̀rẹ̀ òru náà nìyẹn. Wọ́n a máa sọ pé innama yadkhulu ba'da intishari zulami sharqan wa gharban, gbígbà tó tóòrùn máa wọlé ni pé tóòrùn bá ti wọ̀, a gbọ́dọ̀ rí dúdú ojú sánmà kó lọ sharq báyìí, kó lọ east báyìí, kó sì lọ west báyìí. Ẹ̀ qad hadatha dhalika li ba'di ashabi nabi sallallahu alaihi wasallam. Wọ́n nírú ẹ̀ náà ṣẹlẹ̀ sí kan náà àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, fa ufhima bi annahu yakfi awwal dhulam min jihati al-mashriq ba'da ikhtifa'i qurs ash-shams mubasharatan. Ṣùgbọ́n ànábì jẹ́ kí wọ́n mọ̀ pé ó ti tó, tóòrùn bá ti wọ̀, dúdú tó akọ́kọ́ rí pàrà tó wọlé yẹn, láti ibi tóòrùn wọ̀ sí yẹn, class ó ti wọlé. Wọ́n ní anna Abdullah bin Abi Awfa radiyallahu ta'ala anhu qala, Abdullah ọmọ Abu Awfa sọ pé kunna ma'a Rasulillahi sallallahu alayhi wasallam, àwọn pẹ̀lú ànábì sallallahu alayhi wasallama lórí ìrìn àjò, ay fi safari wa huwa sahim fi shahr Ramadan. Ànábì ń gbààwẹ̀ lọ́jọ́ náà, kódà ní oṣù Ramadan. Ní falamma gharubati shams, nígbà tó rùn wọ̀, qala li ba'dil qawm ya fulan, Ànábì sọ fún kan náà àwọn èèyàn pé lágbájá. Ìwáyà míì nínú àkọọ́lẹ̀ Abu Dawud ní pé ya Bilal, ìwọ Bilal, kún fajida lana, dídé bá kó ìntàmù tá fi sínú, fajida lana, kó ń tá máa fi sínú fún wa. Ọsọ fún Bilal àbárakùnrin yẹn bẹ́ẹ̀, ìyẹn Ànábì sallallahu alaihi wasallam. Faqala ya Rasulallah law amsayta, àfi riwaya law intazarta hatta tumsiya, àfi ukhra ash-shams. Alárakùnrin wọn sọ̀rọ̀ pé àwọn ẹ bá sì jẹ́ kí ó tún ṣe díẹ̀ sí, ẹ bá sì jẹ́ kí ìrọ̀lẹ́ yẹn tún kóòrùn yẹn tún ra kóòrùn lọ pẹ́ pátápátá. Qala inzil fajdah lana, arábìnrin dákun sọ̀kalẹ̀ báwa kún tá fi sínú. Qala inna alayka nahara, pàólù òjíṣẹ́ Ọlọ́run, ọ̀sẹ́mọ̀sí wá ń tà. Qala fanzil fajdah lana, a ní sọ̀kalẹ̀ bá mi kún tí máa fi sínú. Ní fanazala fajadaha lahu, arákùnrin bá sọ̀kalẹ̀ bàbá kún tí wọ́n fi sínú. Fashariba nabi sallallahu alaihi wasallam, anábì bá mú omi, ó mú tó kò yẹn. Faqala law taraha ahadu ala ba'iri la ra'aha, yani shams. Ẹni wọ́n sọ pé tẹ́nìkan wá gun ràkúnmí rẹ̀ tó bá nàgà lọ́ọ̀kan, yóò fẹ́ rí òòrùn yẹn. Òòrùn tí wọ́n, ṣùgbọ́n àwọn jẹ́ òòrùn lẹ́yìn wíwọ̀ pé èyí sì fẹ́ rí. Thumma rama fi riwaya aw ma bi yadihi, Ànábì wá fi ọwọ́ rẹ̀ sàpèjúwe sallallahu alaihi wasallam. Ní riwaya Bukhari àti Muslim, wọ́n ni wọ́n ashara bi usba'ihi qibala al-mashriq, Ànábì nàka rẹ̀ sí agbègbè ibùyọ oòrùn. Thumma qala, ó wá sọ̀rọ̀ pé idha ra'ayta al-layla qad aqbala min hahuna, tẹ́ bá ti ń rí òòrùn tó ń bọ̀ láti ibùyọ oòrùn báyìí, faqad aftara as-sahim, òru ti wọ̀ nìyẹn, ẹ bá ń gbààwẹ̀ kó lọ sí gíní o, Kó lọ sínú. Bukhari, Muslim, Ahmad, Abu Dawud, àwọn náà gba ẹgbà wá yẹ wá, àwọn ni wọ́n gba ẹgbà wá yẹ wá. Wọ́n ní gbólóhùn ijdah lana yẹn, wọ́n náà mú wá látara alijadhu ní tahriku sawik aw al-laban bil ma bi'ud. Níta bá da sawik yẹ fún lárúbá kaba yìí, tá bá da sínú omi, tá bá da wàrà sínú, wọ́n fi igi po papọ̀, wọ́n fi igi ro, wọ́n fi ro, wọ́n bá wá dààmú yẹn náà pè ní al-jadhu. Wallahu musta'an. Wọ́n ní wa thabata anna ashaba nabi sallallahu alayhi wa sallama, fẹsẹ̀ nílẹ̀ pé àwọn sàábẹ́ ànábì sallallahu alayhi wa sallam iqtadaw bi qawlihi, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, wa wafaqa fi'luhum qawlahu, so ìṣe wọn ó ṣe déédéé ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Faqad kana Abu Sa'id al-Khudri, fàpẹrẹ Abu Sa'id al-Khudri, sàábẹ́ ànábì dáadáa ni wọ́n ló jẹ́ nítorí pé yuftiru hina yaghibu qursu shams, àwọn ọmọ sọ́ọ̀rùn lọ́ọ̀kan báyìí tó rùn máa fi lè wọlé pẹ́rẹ́ báyìí, tó ti ṣọ́ pé oòrùn ti wọ̀, àwọn sínú tí wọ́n nìyẹn. Tó wọ́n ò dàbí àwa tí máa ní ọmọ sọ pé ẹ̀mọ̀já wò díẹ̀ sí, ẹ̀mọ̀já wò díẹ̀ sí. Wọn àdúgbò wa níbi tago 7 ò bá tí ò bá lù ò ní sínú, tó sì kó ṣe é ṣe pé oòrùn ti wọ̀ láti 6:30. Ẹwù tààdìbù yẹn, ẹwù ìyà táwọn yẹn fi ń jẹra wọn yẹn, ala mukhalafati sunna, torí pé ń takò sunna Nabi sallallahu alaihi wasallam jahalan, pẹ̀lú àìmọ̀kan. Oòrùn ti wọ̀ láti 6:30, a máa sọ aago 7 o'clock ní o, aago 7 ní o, aago 7 ní o. Hadha ta'dhib ya akhi, ìfìyà jẹrẹ ẹni lélẹ̀ yẹ ká dún ní súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Akáláṣe orí ń pọ̀ níbi ká tètè máa ṣínà, gẹ́gbẹ́ orí ṣe pọ̀ níbi ká lọ sáàrí ká lọ lára. Tó sọ wọn hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tàbí àkíyèsí méjì. Alákọ̀ọ́kọ́, wọ́n ní ahkamu sawm al-mubayyanatu anifan, àwọn ìdájọ́ ààwẹ̀ gbígbà tá ti ṣàlàyé sáwọn lókè àtàwọn ìjókòó tó lọ yẹn, muta'alliqatun bi ru'yatil basariyya al-ayn bashariyya, ó ní ṣe pẹ̀lú ìfojúbáyìí, ìfirí nǹkan ní a fi wá àti ṣàlàyé ẹ̀. Wala yanbaghi takalluf wa tanattu wa rasdul hilal wa muraqabatil fajr wa muraqabatil fajr bil alatil falakiyya al-haditha. So wàá máa làbọ̀ra ọlọ́run pé àwọn ẹ̀wọ̀n táìmù sọ̀lá, ẹ jẹ́ ká study bó ni weather ṣe rí, ẹ yá lo àwọn astronomical instruments. Láti study gbà ó ní hilal mọ́ jáde, àyàfi ká lo kíní kan. Irú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nìsín pé Olúwa ẹlẹ́dàá wa ò rán wa ní gbogbo yẹn. Ànábì sallallahu alaihi wasallam kò ní fi kọ́ wa. Sọ fún agbẹ́ta bá lò á fi kún àlè basọ̀ríyà lọ́wọ́ ni básọ̀rù yẹn náà ní ó rí, básọ̀rù ló máa rí oní owó lẹ́ǹsì yẹn pé ókè o, ó ti yọ lóòótọ́. Àwọn istimsak bi taqawimi munajjimin allati ishtalat al-muslimina sunnati khatami nabiyyin, àbí ìmọ̀ lọ gbára lé kàlẹ́ndà àwọn oní weather forecasters, àwọn kàlẹ́ndà tó gbé kalẹ̀, tó gbé kàlẹ́ndà yẹn, ishtalat al-muslimina sunnati khatami nabiyyin, ó ti gbé àwọn, ó gbúrí àwọn mùsùlùmí kúrò níbi ìmọ̀ tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí í ṣe ànábì gbẹ̀yìn. Faqala fihim al-khayr. Tẹ́ bá débi táwọn ẹ̀ tí ń ṣe irú ẹ̀, tẹ́bí kàlẹ́ndà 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 lọ́mọ ń gbára lé, dáadáa máa ń kiri láàrin wọn. Ọ̀kásọ̀ fihim shar, abúmọ̀ pọ̀ láàrin wọn lórí àkóṣàánú wa. A lè lo kàlẹ́ndà Láti mọ̀ guide, ṣùgbọ́n ó kọ́ ní ìpìlẹ̀. Kàlẹ́ndà yóò mọ̀ support human effort. Tá bá lójú tán, á compare mọ́ tó wà ní kàlẹ́ndà, á sùn ká lójú, ká study it, ká wo oòrùn, ká wọ́n, ká jáde, ká mọ́sálásí kọ̀ọ̀kan. Àwọn mu'adhdhinun, ìwé tó bá ń jẹ́ pèrún pèrún, wọ́n gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ bó la sí wọ́n wo bòjí. Táwọn fi máa gba àwọn pèrún pèrún sáwọn mọ̀sájídù wa lára àdánwò táwọn máa ṣe fún wọn ni pé ṣe é mọ̀ àsìkò oorun, ṣe é mọ̀ wò, pàápàá jùlọ alfajr. Al-muhadhdhin, ara aṣẹ́ tó wà lọ́rùn rẹ̀ nìyẹn. Tó bá ti pèrún báyìí, a ti fọkàn tán pé àsìkò oorun ti tó ni. Tó fi jẹ́ pé tí muhadhdhin wá lọ pé irun, tó wá lọ pèrún sásìkò tí ìsásìkò rẹ̀, àbá kírun sásìkò tí ìsásìkò rẹ̀, tá a sì gbára lé judgment rẹ̀, ọrùn rẹ̀ ní gbogbo ọ̀ràn tá a dá yẹn, ọrùn ẹ̀ ló wà. Ọrùn ẹ̀ ló wà o. Àyàfi tí ò bá mọ̀ lóko. Àyọ̀ àmọ̀ yẹn gbọ́dọ̀ jẹ́ pé ó ṣe gbìyànjú, but waqa'a fil khata, ó kàn bọ́ sínú àṣìṣe ni. Wọ́n pé intasahala, ó dára lẹ̀, gbára lé kàlẹ́ndà, ọkàn sùn, kò ṣe gbìyànjú yẹ kó sì gẹ́gẹ́ bí mu'adhdhin. Wọ́n lọ ń pèrún fún wa lásìkò tí àsìkò rẹ̀, àwọn kiri lásìkò tí àsìkò rẹ̀, ọrùn ẹ̀ lọ́rọ̀ yẹn wà. So mu'adhdhin ló máa ń wọn àsìkò oorun from time to time, yóò máa compare máa ń tó wà lórí kàlẹ́ndà, máa ń tó wà lórí handset. Àwọn yẹn gbára lé kí ni timing orí handset, wọ́n gbára lé pọ̀ lónìí. Pé a kí ni kan software yìí, wọ́n ti sọ time sọ̀làwátì yẹn làwọn yóò máa gbára lé. Àsìkò àsìrí ó ti tó, àwọn yóò gbé ọ̀ tí táìmù yẹn sọ lélẹ̀ tó sọ lélẹ̀, àsìkò àsìrí ẹ̀ ti tó. Kò lè dẹ́dà kí wà tún àwùjọ mùsùlùmí kó wà tún ṣe. Tàbí òtàrí àkíyèsí ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní fi ba'di biladi Islamiyya, àárí lápá kan ìlú àwọn mùsùlùmí ni yasta'inuna mu'adhdhinun bitaqawim allati mada 'alayha akthar min 50 'aman. Ẹ mọ̀ ra wọn pèrún pèrún pé kàlẹ́ndà tí wọ́n lò mọ́sálásí ọ̀tọ́ fi ń pèrún, kàlẹ́ndà tí wọ́n ti ṣe for like 50 years ago ni. Wa yakhiruna futur wa yuqaddimuna sahur. Tó wọ́n máa lọ èrò pípè fún ìṣínú àwẹ̀ nírọ̀lẹ́, wọ́n máa lọ lára, wọ́n sì máa tètè pé ìrun fún sàárì pé sàárì ti tán o. Fayaqa'una fi ayni munaqadati li hadi nabi sallallahu alaihi wasallam. Wọ́n máa jì sọ́fin ìmá tako ọ̀nà àmà tí Ànábì fi kọ́ wa sallallahu alaihi wasallam. Wọ́n ní fàfi misla bilad, bákan náà ẹ̀wẹ̀ nínú àwọn ìlú táwọn sọ yìí, yakumu adùn harisina ala sunna, ẹwà ráwọn èèyàn dáadáa kan tó fẹ́ ṣe sunna. Bilifita la shams, àwọn ọmọ sọ oòrùn, mu'adhin ó mọ sọ kàlẹ́ndà, àwọn onísúnà ó mọ sọ oòrùn, òòrùn ti wọ̀. Àwọn wà sínú pé òòrùn ti wọ̀, mu'adhin ó wà wọ́n wọ́n pé nǹkan sẹ́yìn ni sáà tí pèrò ni. Wọ́n sá alfajiri, àwọn ọmọ sọ alfajari láti jẹ sahur, mu'adhin ó ti pèrò lẹ́yìn tó lo kàlẹ́ndà. Fàìdàgọ́bà ti shams aftaru, débi tí òòrùn bá ti wọ̀, àwọn onísúnà yẹ àwọn ó sínú tí wọn. Wà ìdà tọ́lá ha alfajiri sọ́dí kàmọ̀ takádà amsaku, tí alfajari òótọ́ bá ti hàn báyìí, làwọn ó sì kí ni ò ní jẹ sàárì mọ́. Àwọn ẹ̀kọ́ àwọn bínú wọn. Ẹ má jà bínú orú àwọn èèyàn yẹn o, àwọn tán ta súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tán ta jí nìyẹn, ibẹ̀ dẹ̀ ní ìdẹ̀kùn wà àti ìrọ̀rùn. Afánífà hadha fi'lun shar'iyyun sahihun la ghubara alayhi. Ní tó bá òfin ṣẹ̀ríà mu ni, kò sí kọ́hùn mẹ́. Famin dhannihim, faman dhannahu mukhalifin, ẹ̀ ń bá sọ pé àwọn ẹ̀nà ń takò, àwọn alátakò ni wọ́n, ẹ̀ ń bá rí wọn látakò, faqad aqta'a khata'an bayyina, àṣìṣe ńlá ni lọ́dọ̀ àwọn tó bá rí wọn bẹ́ẹ̀. Wala hawla wala quwwata illa billah, gbogbo ọgbọ́n, gbogbo agbára ọwọ́ Allah ló wà. Wala yakhfa an hadhihi al-ibada murtabitatun bish-shams wal-fajr. Wọ́n ní ẹ lọ mọ̀ yí pé àwẹ̀ gbígbà wa yìí, ìjọsìn ni tó ní ṣe pẹ̀lú oòrùn àti alfajari. Fa idha khalafa dhalika unas, tàbára àwọn èèyàn kan tó wá ń takò ìpìlẹ̀ yìí, Yakununa hum mukhti, àwọn ní mukhti'un, àwọn aláṣìṣe. La man tamassaka bil asli wa baqiya alayhi. Iṣẹ́ àwọn tó bá di ìpìlẹ̀ súnà mọ́ tó sì dùn lórí ẹ̀sìn sí àwọn kọ́lá aláṣìṣe. Fal-adhanu huwa al-ilamu bidukhuli waqt. So ìrun pípè, announcement pé àsìkò sọ́lá àti tó ni. Fa idha dakhala al-waqt, lásìkò òrùn bá ti tó, wa ta'akhkhara al-adhan, àwa tètè pèrún, aw taqaddama al-adhan, àmọ́ tètè lọ pèrún lásìkò tí lọ pèrún lásìkò tí ò tí tó. Falbaqahu ala al-asl wal-wajib, ká padà sórí ìpìlẹ̀ yẹ, ọ̀ràn yẹn ni o. Fahfaz hadha wa tadabbarhu, ẹ lọ délé mú dáadáa, kẹsì ronú sí gbogbo àwọn àwùjọ mùsùlùmí. Gbọ́dọ̀ bá tún àwùjọ mùsùlùmí ṣe. Àwọn tí wọ́n fẹ́ máa ń sún wa lọ síbi tó ń takò súnà Nabi sallallahu alaihi wasallam, kó lù wá kó bá fún sùúrù. Àwọn tá a bá sì fẹ́ tẹ̀lé súnà Nabi náà, ẹ má jẹ́ ayé, ẹ má jẹ́ agbóni tí ó máa tẹ̀lé súnà Nabi lórí àwọn àlámàrí àtàwọn àlámàrí tó kù. Sọmọjá máa ṣe sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn. Kó lọ kó ṣàánú wa. Inshallah, máa dún bí lọ́la ọ̀rọ̀ lórí asahur, sàárì jíjẹ ọlámọ̀ yẹ̀wò. Wa sallallahu ala nabiyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.